Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́fàyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tí wọ́n bá ṣe àṣemáṣe. Instead kó take accountability fún nǹkan tó ń ṣe pé ó kù díẹ̀ káàtó, á máa léṣù ni. Ìgbà míì tó bá rí nǹkan míì sọ wá ní spiritual attack. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, but àwọn ìlú yìí, ó máa face ilé ẹjọ́ ni tó bá ṣe àṣemáṣe míì. Kì í ṣe àṣemáṣe pé ọkùnrin kó kúrò nílé o, kò tọ́jú ìyàwó, but even though náà sì lè gbé lọ sí court, wọ́n á ní kó sanwó fún ẹ, kó máa tọ́jú àwọn ọmọ, kó máa tọ́jú ilé. But àwọn nǹkan kan wà tí ó ń ṣẹlẹ̀ níbí náà pé kí èèyàn rape èèyàn. Lọ́ọ̀yà lè fight ẹ̀ kó ní bóyá ó ní psychological problem. Á ṣàgbọ́ oríṣiríṣi irọ́, but wọ́n ò ní sọ pé èṣù ni, wọ́n ò ní sọ pé spiritual attack. Nàìjíríà nìkan ni mo ti máa ń gbọ́ tá a bá ṣàṣemáṣe tá a máa ní èṣù ló ń fà. Ẹlòmíì á fi ìyàwó àtọmọ sílẹ̀ donkey years, tójú ẹ̀ bá wá já níbi tó lọ, á fẹ́ kóbìnrin yẹn padà wá, or kó máa bẹ àwọn ọmọ ẹ̀ bóyá ó nídìí wọ́n sìn, ó ti wà lonely, especially àwọn ọkùnrin wa. Á ní spiritual attack ni, wọ́n á léṣù ni. Jẹ́jẹ́ lèṣù jókòó kẹ́ tó lọ bá. Ìlú yìí wọ́n rape yàn all over the world, but ò ní gbọ́ pé èṣù ni. Ìkan ni mo rí lórí TikTok ńsìn, cucumber ló ń fi sí ìdí àwọn ọmọ kéékèèké. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ sá léṣù ni, ọ̀kan ní spiritual attack ni. Àìmọye èèyàn ló bórí lọ́wọ́ ẹ̀, ló bẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó tẹ̀ yẹ pé they are religious people, bíi pastor, bíi imam, tó fẹ́ fi ṣe ritual. Tó bá béèrè lọ́wọ́ wọn sìn, á léṣù ni. Ọ̀kan béèrè lọ́wọ́ wọn kọ́ ní first time wọn ni. I don't know why tó yẹ pé gbogbo nǹkan ló fi ń ṣe wá ní Nàìjíríà. Ẹlòmíì kò kúrò nínú ilé ẹ̀ o, bóyá wọ́n jíṣẹ́ fún un, owó kan máa wá bá bíi ti mánà nínú Bible. Á jókòó sínú ilé, kò ṣiṣẹ́, á máa dúró de pé owó kan ń bá ó ń bọ̀ wá bá wọn. I don't know why we are like this, because I don't believe it's poverty ńgbà míì. We are wicked people, wicked people. That's why you see people begging àwọn èèyàn fóúnjẹ. Wọn ò lè fóúnjẹ tọrọ, but tó bá gbé oúnjẹ yẹn báyìí pé wọ́n máa pín, gbogbo wọn máa ya jáde ni wọ́n fẹ́ gbà. We are just wicked people. That's why Nigeria is like that. Èmi èmi ni, nobody cares for ọmọlàkejì ẹ̀. Bí èmi àti ìyàwó àtàwọn ọmọ, èmi ọkọ àtàwọn ọmọ mi. But ẹ fi èṣù lọ́rùn sílẹ̀, kó tó kàn fẹ́ sọ lónìí. Ẹ fi èṣù lọ́rùn sílẹ̀. Jẹ́jẹ́ lèṣù jókòó ẹ̀. Lọ́wọ́n ní ṣe aburú sí kọ́ lọ́dún ọ̀hún ló sọ pé káwọn ṣe. Ìgbà táwọn èèyàn ń tọrọ oúnjẹ lọ́wọ́ yín, ṣé kò yẹ kẹ́ fún lóúnjẹ tẹ́ bá ní excess? Tó bá rí pé lòmíì fún wọn lóúnjẹ yẹn, ojú wa wá ràn, á ràn báyìí, á máa regret, wọn máa kábàámọ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní, ẹ yẹ ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa, ẹ yẹ ká ṣe dáadáa. Ká má máa purọ́ mọ́ èṣù. Mo ti lọ rí èèyàn rí níjọ́ kan náà tó ní ingrown hair nídìí, African country kan ló ti wá, àbí state or whatever. Ìyàwó ẹ̀ ní àrùn òyìnbó ló ṣọkọ. Mo ní no, kò sí nǹkan tó ń ṣe òyìnbó kó tó ń ṣe wá. Ibì kan náà ni heart wa wà, ibì kan náà ni kidney wa wà, ibì kan náà ni liver wa wà. Tó bá gé wa ń ṣe ẹ̀jẹ̀ wa pupa ni, kò ń ṣe green. So ẹ má jẹ́ ká máa sọ pé everything wọ́n fi ṣe wá ní èṣù ní spiritual attack ní. Ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. Ẹ jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa, ká ṣe dáadáa. Treat everybody like you wanted to be treated. Because ẹlòmíì tó bá ka mọ́ nǹkan tó ń ṣe ló máa léṣù ní, tó bá ka mọ́, he still continue, she still continues doing it. Ìwọ tó mọ̀ pé nǹkan tó ń ṣe kò dáa, tó ń wá sneaky, ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa nìyẹn, kò fẹ́ káwọn ẹlòmíì rí ẹ. Ìwọ tó bá ti wá kúlẹ́kúlẹ́ ṣe nǹkan, that it's not good. Why are you doing it? Why are you raping people? Ìkan mo gbọ́ tó ń ṣe pastor, Sleeping with his own son. Ọkùnrin pásítọ̀ ń bá ọmọ ọkùnrin sùn. Tó bá mú un sìn ní Nàìjíríà, lèṣù ló ń ṣe òun. No, jẹ́jẹ́ lèṣù ẹ̀ jókòó. Àwa la máa lọ ń tó èṣù. Ọlọ́run ní mú gbogbo wa ò àdẹ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́. Ẹ jẹ́ ká má máa tanra wa jẹ. Ẹni méjì ò ń pàdánù rọ́ o. Ìwọ tó ń parọ́ mọ̀ pé irọ́ ló ń pa, ó ti ń ṣe tipẹ́tipẹ́ ni. Ọwọ́ pálágẹ̀ tí wọ́n á kọ̀ tẹ, wọ́n á sọ pé èṣù ló fà á. No, you've been doing it for a long years. Ọlọ́run ní mú gbogbo wa o. Peace out here.